Bóyá ọmọ ọkọ, bóyá ìyàwó ọmọ, bóyá ọkọ ọmọ, kò sí.
Bó bá parọ́ gan á jà kò sí.
Orin kan ní bó ti wo Olúwa ló ń ṣọlá. Bó ti wo Olúwa ló ń ṣògo. Kò sẹ́ni tó lè bí léèrè. Bó ti wo Olúwa ló ń ṣọlá. So òtítọ́ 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 ìlọ tó mo gbé Ọlọ́run ga láyé, mo gbé Ọlọ́run ga láyé ìránṣẹ́ Ọlọ́run Aláàjì.
Abilẹ̀ wá sí i.
Kó sáà máa dùn, kó sáà máa dùn, kó sáà máa dùn, kó sáà máa dùn. Ọ̀fà ọ̀nà òdodo.
Tí
Mi ò kí ń wo social media, mo wà ń bẹ̀bẹ̀, mi kì í wo, mi ní social media kan lórí fóònù mi. Tèmi ni pé kí n ṣe tán kí n kú.
Bó ṣe jẹ́.
Mo kàn máa ń gbọ́ yòókù lẹ́yìn mi ni wọ́n lè sọ báyìí, I don't, mi ò ń watch.
Hypertension ń pààyàn bẹ́ẹ̀ bá.
Torí mo busy kọjá kí n máa jókòó ti fóònù.
Bó ṣe jẹ́ nu.
Tèmi ni pé kí n ṣe tí màá ṣe tán kí n kú mbẹ̀.
Wọ́n gbà wọ́n gbà.
Tí wọ́n ní pé ká post ẹ̀ kan máa pín sáyé.
Wọ́n sì máa jà sí lọ.
Mo kàn sáà rí pé tá a bá dé bí Àgbàlá Gabriel, ògo ni fún Ọlọ́run, Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Hallelujah.
So wọ́n á fi gbogbo nǹkan tí bàbá yìí ṣe, wọ́n fi hàn mí. Mo á wojú wọn títí lọ́sẹ̀ wọn ní à ṣé èmi àti bàbá yìí mọ̀ra níbo gan ló ti mọ̀ mí débi pé wọ́n ṣe adúró eléyìí tó pọ̀ gan. Mo fẹ́ gbé Ọlọ́run ga láyé wọn. Wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Mo lè gbàdúrà Ọlọ́run ní fi í sílẹ̀.
Amen.
Sẹ́rìn ìtẹ́kọ́ sílẹ̀ yẹn tàwa ṣí àti mọ́sùkì yẹn ẹ̀ tí bẹ̀rẹ̀.
Mm-mm.
Mi ìgbàdúrà o, mi ìgbàdúrà o.
Ẹ tí ì bẹ̀rẹ̀.
Ẹ lọ ka ọdún 2 sí òní tí mo sọ̀rọ̀ yìí. Ẹ tí bẹ̀rẹ̀ o.
Ẹ tí ì bẹ̀rẹ̀.
Ìyẹn àwọn kan ní òmò gbé bẹ̀ fún ẹ kàn kọ́ déètì òní sílẹ̀.
Àwọn èèyàn sì pọ̀.
Gbogbo àwọn bàbá wa yìí wọ́n ní kú.
Àmín.
Wọ́n máa wà láyé láti ṣí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó náà fẹ́ ṣe fún yín.
Amen.
So gbogbo àwọn olólùfẹ́ wa, in fact, ìgbà tẹ́ post ẹ̀ pàbọ̀, gbogbo àwọn ìyálájé, àwọn èèyàn káàkiri àgbáyé, bra Kẹ́hìndé, daddy ẹ̀ gbọ́dọ̀ máa lọ. Ẹ̀ mọ̀ bá wò wá sí ẹ̀ wá sí Nàìjíríà, ẹ̀yin náà ní afojújọ ẹ lọ represent wa ń bẹ̀. Mo bẹ́ẹ̀ kúlẹ̀ sọ màá dọ́dọ̀ Alájí.
Ọ̀nà òdodo.
Màá débẹ̀. So mo gbogbo àgbáyé ló ń wò wáyé kó tó dalẹ̀ ètí ó ṣẹlẹ̀ ẹ̀ rí ó ti rí ẹ̀yìn.
Àwọn wèrè, àwọn èèyàn.
Ẹ má pè ní bòdì ń wèrè.
Àwọn èèyàn.
Ògo ni fọlọ́n lókè ọ̀run. Ẹ tí wọn bá ṣàbòsí yín, ẹ ní lógo.
Ẹ jẹ́ ká máa ṣe lọ. Ẹ̀yin ẹ máa gàmù tó bá káwọn máa gàmù.
Àwọn kan náà gbọ́dọ̀ wí fáwọn kan kan lè mọ̀wọ́. Wọ́n mọ̀ wí fúnra wọn ní ògo tí ó mọ̀ ṣe kí ni ọkọ tí ó mọ̀ Tó ilé ìtẹ̀sẹ̀ lẹ́nu kò ní jẹ́ àṣemọ́.
Yóò máa lọ tiẹ̀. Àmín.
Àdúgbò ìtawá kò ní jẹ́ àwa mọ́.
Àmín.
Àní fi kú sọ fúnra wa.
Àmín ya Allah.
Ohun tí àwọn mọ̀mọ́ ní àwọn máa ṣe, wọ́n làwọn máa pè ní tẹ̀lé ọ̀rọ̀lẹ́ lálẹ́ Mr. Ben Alhaji àti kọ̀ọ̀bọ̀ wọ́n fẹ́ kí n wá náà.
Tó bá máa jẹ́ ọ̀nà ìyanu ló máa gbà dé.
Wọ́n ní nǹkan kan mi ò mọ̀ wọ́n.
Ọ̀nà ìyanu ló máa gbà dé.
Àṣepọ̀ náà ni ẹ gbọ́dọ̀ ṣe irú nǹkan báyìí kí nǹkan kan mọ́ tẹ̀lé Nípa orí ọ̀fẹ́ lọ.
Kó má bẹ́ẹ̀.
Ẹ ṣé o, ẹ máa tẹ̀síwájú o. Ẹ̀yin tí ẹ fààyè gbà wá bí, ẹ ṣé o. Lórúkọ Jésù, a máa rí àánú gbà o.
Àmín Jésù.
Sọ̀bù alánábì kẹrí.
Sallallahu alaihi wasallam.